Ìgbòho ẹnu òṣè ẹni ó léèyàn ló lówó.
Tó ń pè nǹkan tó ti pè. Ẹ̀sùn sẹ́yìn dáadáa, ẹ̀sùn sẹ́yìn. Sẹ́yìn, ẹ̀sùn sẹ́yìn. Oya, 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 movement, movement, movement. Ẹ̀sùn síwájú, ẹ̀sùn síwájú, ẹ̀sùn síwájú, ẹ̀sùn síwájú dáadáa. Ẹ̀sùn síwájú, ẹ̀sùn síwájú. Ẹ wà òkè náà wà òkè.
Maybe 17th of August 2025, we are still live at Eruwa, live at Eruwa, where we are reporting live from. Maybe 7th of August 2025, 17th, the love is too much. This arrival of Dr. Chief Sunday Adeyemo Igboho at Eruwa, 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 Eruwa in Oyo State, Ibarapa Community 7, Ibarapa Community 45.
Ẹ̀sùn síwájú, ẹ̀sùn síwájú sẹ́, ẹ̀sùn síwájú. Ẹ ṣáà gbọ́ nǹkan tí mo sọ fún ọ.